Jà fún àwọn tí bá mi jà. Mo máa ti rìn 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 rìn, mo máa rí agọ́wọ́. Mo máa ti rìn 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 rìn, mo máa rí agẹ́hẹ̀. Ọjọ́ yìí mo ti mí rìn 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 rìn, mé máa rí agóríwo. Àjá ká gbàdúrà àwọn oríwo wa. Èyí mo fi kí dédé ara yìí mi wò mí nílé ni wípé ara góríwo, ara gẹ́hẹ̀, ara dìbàjẹ́, ara tẹ́. Àdúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọba ìtọ́jú tuntun wa tó wákàtí ọjọ́ òní. Èmi ọmọ ara àyànfẹ́ ra ìtọ́ra lówó ètò ní wákàtí ọjọ́ òní. Mo kíra pé sẹ́lẹ̀ gbúké sábà soje àbáwá yìí soje ògbẹ́ òlé wà ní gbúké ni. Ó dìde sí ìrànlọ́wọ́ mi o. Kí mo mú wá ní wákàtí ọjọ́ òní yìí, ọfọ̀ yìí mo mú wá ní wákàtí ọjọ́ òní, ó bá àwa ọ̀dọ́ ọmọ Záyọ́nì wí. Nítorí àrà ọ̀dọ́ ọ̀kára nínú Záyọ́nì báyìí, àtọ́ jẹ́ jí Ọlọ́run lò rán má, àtọ́ dúró dègbà yìí Ọlọ́run á pè rán má. Àrà fún ara rán báyìí èmi pè Ọlọ́run ni. Èdè sí Ọlọ́run á mí pè, èṣù òun á mí pè. Àwọn ọ̀dọ́ ọ̀kára nínú Záyọ́nì báyìí, ògo ara ra òun á mí gbéga ní àtọ́ gbògo Ọlọ́run ga má. Àwọn ọ̀dọ́ ọ̀kára báyìí, àwa ká pè rárá ní orúkọ yìí jẹ́ pé àfúnra ní àmì orúkọ yìí. Wà ká gbọ́ prophet, prophetess. Prophet yìí wo mi jẹ́ yìí, ǹjẹ́ wo gba àmì orúkọ yìí? Nítorí ọ̀rọ̀ fọ́ wípé bólúwa bá pè ọ́, ó ní á fún ọ ní àmì, àmì èdìdì yìí á fún rẹ̀ hàn. Wà wá mú orúkọ rẹ̀ yìí, wà fi ká dà Záyọ́nì wa rú. Àkókò yìí ra báyìí àti jáwọ́ nínú rẹ̀. Nítorí búwè bá jáwọ́, ọ̀rọ̀ fọ́, ó fọ́ ègbé ni fún ẹni tí a kò rán, èyí tí ń ṣe kí ni tí ń jíṣẹ́. Wà wá fi prophet wo mi jẹ́, prophetess wo mi jẹ́ yìí. Ìran yìí wé rí, wà ká sọ pé wo rí. Ohun èyí wé gbọ́, wà ká sọ pé wo gbọ́. Àkókò yìí ra ń rẹ báyìí àti jáwọ́. Mo tiẹ̀ fẹ́ bèrè lọ́wọ́ rẹ. Ǹjẹ́ prophet, prophetess wo mi jẹ́ yìí, yéè ṣe pé Ọlọ́run é pè rẹ́? Ọ̀nà àti jẹ́ wo fi mí dọ́gbọ́n àbí ọ̀nà wo wo fi mí dọ́gbọ́n? Wo fi mí dọ́gbọ́n ọ̀nà jẹ́ lè ká jẹ́, jẹ́ lè ká mọ́. Láwá sẹ́sẹ́ o. Wo mi pèrè ẹni prophet, prophetess. Ara yìí jẹ́ aráalé rẹ pàápàá gangan, àwọn àgbẹ̀yẹ Ọlọ́run pè rẹ́. Ara yìí wo bá ní ìjọsìn nílé ìjọ rẹ, àwọn àgbàyẹ Ọlọ́run pè rẹ́. Wo dẹ̀ mí pèrè ẹni prophet, wo mi pèrè ẹni prophetess. Ìyà ń bẹ o, ìyà ń bẹ fún ọ. Mo mú ọfọ̀ mi yìí wá. Jẹ́ ṣe kí ni? Jẹ́ ronú rẹ jinlẹ̀. Jẹ́ tètè yí padà kúrò nínú àrà ohun ayé yìí. Nítorí ohun ayé á ṣe kí ni? Á bá ayé lọ. Dúró dàkókò rẹ. Dúró dègbà yìí Ọlọ́run á pè rẹ, má dánù ká pera rẹ. Èyí mo mú wá ní wákàtí ọjọ́ òní rẹ̀ yẹn o. Ọ̀rọ̀ dẹ̀ fọ́ wípé ọ̀nà ẹ bá ní etí ti gbọ́ ohùn yìí, ẹ̀mí mi sọ ohùn jọ. Mo dúpẹ́ lọ́wọ́ dédé àyín mi wò mí. Ojú yẹn á fi mí wò mí ní fọ́. Etí yẹn á fi mí gbọ́ mí ní di. Àtẹ̀pẹ́ báyìí ohun ẹ̀hẹ̀n mi tẹ̀ náà ni. Àyín lọ báyìí ohun ọwọ́ mi yẹn nu ni. Ìjáde wọlé yẹn, ayọ̀ àti àlàáfíà fi jáde wọn á fi àwọlé ni. Mo kí wọn pé à ṣe ó dàbọ̀.